Padà, ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò wa Ìgbàlódé, òun náà la wà lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti mọ̀ ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ wo ọ̀rọ̀ tá a ti jọ ń fà látàárọ̀ tí tá à ń fà tí ò tó ra wọn, òun náà ni a tún ti lọ pé àlejò báyìí. Àwọn aráalé wọn ti sọ títí wọn, wọ́n sì ti sọ títí wọn. Bí mo ṣe sọ, wọ́n ti sọ títí wọn. Àmọ́ àlejò ti dé báyìí tó jẹ́ pé wọ́n bá wa yànnàná rẹ̀. Gbogbo bí wọ́n bá ṣe sọ sí, èmi ò fara mọ́. Ẹ̀hẹ́n. Àmọ́ ẹ̀yin náà mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa, ẹnu oníkànlá tí mo ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fàlà tí mo ń gbọ́ mo tá wà fi ojú àlejò wa hàn báyìí. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, ẹ̀yin atọ́kùn ètò.
Àdúpẹ́, inú mi ti ẹ̀dùn pé a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣeun.
Ká tiẹ̀ wá tó bẹ̀rẹ̀ ètò, ẹ dákun, ẹ bá wa kí àwọn aráalé kẹ̀sì dákọ yín fún wọn.
Gbogbo aráalé, mo kí yín, ẹ kú ìkàlẹ̀ lẹ́ẹ̀dẹ́ o, ẹ sì kú wòran ètò ìgbàlódé yìí ní ìkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Cephas Olúwafẹ́mi ní orúkọ mi, ọmọ Akínlódolú, èmi tí gbogbo èèyàn ń pè ní Bàbá JP, ọba ìlú kan, Àkànní olóhùn iyọ̀. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ́ lẹ́ẹ̀kan sí i.
Olúgbénga lónìí kódà àṣàlejò gbé wá.
Ọ̀rọ̀ tí a ti ẹjọ́ ń jẹ lẹ́nu kó tó di pé a bọ́ sí abala àti máa ń gbàlejò. Èmi ń sọ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyé òde òní pé bíi kéèyàn rí pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ tó ń pọ́n ni. Báwo ni obìnrin á ṣe wà tí a wá sọ pé ní ọjọ́ ìkúnlẹ̀ òun ṣẹ̀dẹ̀ mọ̀ pé ní ayé àtijọ́ kò sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ abẹ. Ayé òde òní, obìnrin á kàn dídí sọ fún dókítà nílé ìwòsàn pé òun ò fẹ́ bímọ, òun bí èèyàn ṣe ń bí ọmọ, pé kí wọ́n fi ọ̀bẹ gbẹ̀bí òun ni òun fẹ́. Ojú ò lẹ tiẹ̀ fi wo ọ̀rọ̀ yìí sí?
Èwo ni béèyàn ṣe ń bímọ? Èwo nígbà ẹni ó yẹ kó fi kún pé ẹni sọ pé òun ò fẹ́ wàhálà fẹ́mi, òun ò wáyé wàhálà o.
Tá a bá wò ó dáadáa, a rí i pé ayé ìgbàlódé, ayé ìmọ̀ púpọ̀ ńlá wà yìí. Gẹ́gẹ́ bí Bíbélì ti wí, Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ pé ìmọ̀ yóò di púpọ̀. Ìmọ̀ ló di púpọ̀ lónìí tí a fi ń fi iṣẹ́ abẹ bímọ. Láyé àtijọ́, nígbà tí ojú ò tí ì là tó bó ti là tó lónìí, wọ́n ní àwọn màmá wa tí wọ́n ti ń gbà ládùúgbà yìí pé a ní rógun pé à ń fẹ́ abẹ gbẹ̀bí aláboyún.
Ìyún ni pé àdúrà àwọn òbí gan nígbà.
Àdúrà àwọn obìnrin, àdúrà ọkùnrin, àdúrà gbogbo èèyàn ní láyé àtijọ́ pé wọ́n ì fọ̀bẹ gbẹ̀bí ewúrẹ́, wọ́n ì fọ̀bẹ gbẹ̀bí àgùntàn, wípé a ní fi ọ̀bẹ gbẹ̀bí aláboyún ilé wa láyé àtijọ́, torí ìwọ̀nba ibi tí ìmọ̀ tó dé ńgbà náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wo ìrora tí obìnrin là kọjá lọ́jọ́ ọ̀kúnlẹ̀, obìnrin tó bá ti bímọ rí yóò mọ̀ pé kò rọrùn.
Mo sọ fún un, kò rọrùn.
Kódà gan ọkùnrin tó bá níyàwó táya rẹ̀ ti bímọ rí, tó sì wà níbi tí aya rẹ̀ tó ti ń rọbí ọmọ, yóò mọ̀ pé kò rọrùn. Tẹ́ bá wò láti ìpìlẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bóyá kí n wí pé èpè Ọlọ́run àbí ègún Ọlọ́run ló fà á tí obìnrin tó fi ń bímọ pẹ̀lú ìrora. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tá a rí kànú Bíbélì, lẹ́yìn tí Ádámù àti Éfà, obìnrin àkọ́kọ́ àti ọkùnrin àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ dá, lẹ́yìn tí wọ́n tasẹ̀ gẹ̀rẹ̀, tí wọ́n kọjá àyè wọn sí òfin Ọlọ́run, àṣẹ tọ́lọ́run pa fún wọn tí wọ́n ò dùnú àṣẹ wọn, èso tọ́lọ́run ni wọ́n gbọ́dọ̀ jẹ, tí wọ́n lọ jẹ èso ọ̀hún, Ọlọ́run fi wọ́n gégùn. Obìnrin kọ́kọ́ kọjú sí àbí bàbá wò ó gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì tá a rí kànú ìwé mímọ́, nígbà tí wọ́n ṣẹ̀ sí òfin ọ̀hún tán, èso tọ́lọ́run ni wọ́n gbọ́dọ̀ jẹ, tí wọ́n jẹ èso ọ̀hún, Ọlọ́run fòbí gégùn wípé nínú ìrora ni ó máa bí ọmọ rẹ̀. Láti ìgbà náà ni gbogbo obìnrin ti ń la ìrora kọjá kí wọ́n tó Bímọ.
bímọ.
Láti ìgbà náà Ègún tí Ọlọ́run tó fi ilẹ̀ gún fún ọ torí ọkùnrin, pé tipátipá ni ilẹ̀ yóò máa fi mú èrè oko jáde fún ọkùnrin, pé ọkùnrin yóò ṣe làálàá kó tó jẹun, pé nínú òógùn ojú rẹ̀ ni ó ti máa jẹun. Ẹ sì rí pé bẹ́ẹ̀ lórí dòní, ọkùnrin tí ò bá ṣiṣẹ́ ibi ó pa á.
Bẹ́ẹ̀ ni.
Yóò jìyà o. Ọkùnrin tó lòun ò ní ṣiṣẹ́, tó lòun ò ní ṣe làálàá kóhun tó jẹun, tó lòun ò ní làágùn, yóò jìyà. Kò sí ìpele tí ọkùnrin ó ti ṣiṣẹ́ jẹun. Iṣẹ́ owó lágbára, iṣẹ́ owó le.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ owó náà ló gbé Gbénga dónú òtútù yìí tí ó máa làágùn nú òtútù.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lórí fóbìnrin, pé látìgbà náà ni obìnrin tó ti ń bímọ nínú ìrora. Ṣùgbọ́n bàbá sì wo ìmọ̀ àwọn onímọ̀ ṣègùn èbó tí wọ́n ń ṣe iṣẹ́ agbẹ̀bí fún àwọn obìnrin, ẹ rí i pé ìmọ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run náà ló ti wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, torí ìmọ̀ ìlera lónìí, ìmọ̀ ṣègùn tó jẹ́ ètò ìlera, ẹ rí i pé kò sí ìmọ̀ tí èèyàn lè ní láì jẹ́ pé Ọlọ́run tó yọ̀ǹda ìmọ̀ ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí technology ò tí advance dọ̀dọ̀ wa ń bí, òun láti ní ìkóléyà nípa ká fi ọ̀bẹ ká fi gbẹ̀bí obìnrin.
Obìnrin.
Tó láyé àtijọ́, bí obìnrin bá bímọ tó jẹ́ pé operation ló fi bímọ láyé àtijọ́ ni, odidi ọjọ́ ọ̀sẹ̀ 2 kò tí ì jí sáyé, nítorí àwọn abẹ́rẹ́ tí wọ́n fún wọn. Odidi ọ̀sẹ̀, ẹlòmíì gan wọ́n lé, ẹlòmíì lè gbàbẹ̀ kú tí ò ní jí mọ́, tó jẹ́ bí tán bá ti ṣiṣẹ́ abẹ fún un ni ó ti kú pátápátá tí ò ní padà jí. Ẹlòmíì gan bí ó bá padà jí, ó lè tó didi ọ̀sẹ̀ 2 kó tó jí sáyé. Ẹlòmíì gan ńgbọ̀ bá jí gan, rabaraba gbogbo abẹ́rẹ́ tán fún, gbogbo oògùn tó ti lò, rabaraba ń gan ara rẹ̀ ò ní balẹ̀, ẹni yóò máa sọ kàntànkàntàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí rèé tí àwọn èèyàn tí wọ́n fi ń bẹ̀rù iṣẹ́ abẹ láyé àtijọ́.
Iṣẹ́ abẹ.
Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn òyìnbó kò rí bẹ́ẹ̀. Ìdí ni wípé ìmọ̀ tètè gbòòrò lọ́dọ̀ wọn. Ìmọ̀ tètè gòkè, mọ́ tẹ̀síwájú kíákíá lọ́dọ̀ àwọn òyìnbó. Gbogbo ìrora tí àbí ìbẹ̀rù tí àwa ń bẹ̀rù lọ́dọ̀ wa ń bí, technology ti advance lọ́dọ̀ tiwọn, tó jẹ́ pé àti bímọ pẹ̀lú iṣẹ́ abẹ wẹ́rẹ́ ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ nú wọn gan náà, obìnrin wọn gan, wọn ò fẹ́ la ìrora Kọjá ìrora ọjọ́ ọ̀kúnlẹ̀, torí ìrora ọjọ́ ọ̀kúnlẹ̀ kò rọrùn.
kọjá. Ṣé ẹ rí nǹkan tí mò ń sọ fún ọmọkùnrin náà nù nígbà tó sọ wípé bó ni òbí ó kàn ṣe wò ní ìwò ara rẹ̀ pé a ṣẹ̀ láwọn kan tó jẹ́ wípé ìlera ara wọn kò lè gbé e pé kí wọ́n bímọ fúnra wọn. Àmọ́ ó ní àwọn kan wà tó jẹ́ pé fúnra wọn ni wọ́n dìídì sọ pé tọ̀ dókítà o, ọ̀bẹ ni kẹ́ ẹ lò fún òun, pé irú èèyàn wọ́n ní à Olúgbénga ọmọ bíbí ló rò pé bó ṣe rí nù ìsọjù bá ń lọ.
Òun náà ni mò ń ṣe lálàyé
Ní ìwòye tí ṣé nǹkan tí ẹ wá sọ pé kò sí nǹkan tí ó burú tàbí tó bàjẹ́ nínú pé kí obìnrin sọ fún dókítà pé fi gbẹ̀bí òun.
ló wá ní kí wọ́n lọ abẹ fóun.
Ṣe rí àti bímọ, bí a obìnrin fẹ́ bímọ tó dọ́mọ bí fúnra rẹ̀, tó bá bí nírọ̀rùn, iṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ìmọ̀ láti jẹ́ kí wọ́n ran obìnrin lọ́wọ́ láti bímọ nípasẹ̀ operation yìí, ìmọ̀ tí ó wá látọ̀dọ̀ Ọlọ́run náà ni. Nígbà míì ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin níbi tó bá ti ń lébọ̀, tó ti ń rọbí ọmọ ni ó kú.
Àbí yóò ti rẹ̀.
Wọ́n sọ pé bóyá ó ti rẹ ọmọ inú rẹ̀ gan. Ọmọ míì gan wọ́n bí ọmọ ò ní gbáyé mọ́. Wọ́n rí i pé ó ti rẹ ọmọ sínú, ọmọ fẹ́ jáde ṣùgbọ́n ọ̀nà àti jáde ó nira. Obìnrin míì sì rèé, kò lè dá ọmọ òun bí. Ẹni irú àwọn ìmọ̀ lọ́dọ̀ àwọn òyìnbó, tó bá ti ń rí àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ti ń ṣẹlẹ̀, lójú ẹsẹ̀ ni wọ́n tètè máa wá ọ̀nà àbáyọ, torí ikú àwọn ìyálọ́mọ máa ń pọ̀ láyé àtijọ́.
Mo sọ fún un.
Torí ìṣẹ̀lẹ̀, irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ káwọn òyìnbó kan tètè wá ìmọ̀, ìmọ̀ kún ìmọ̀, tí wọ́n fi gbé ìrànlọ́wọ́ dìde pé tá bá rí obìnrin tí ò lè dọ́mọ bí fúnra rẹ̀, tí wọ́n ràn lọ́wọ́ láti bí ọmọ. Bí àpẹẹrẹ, ní àkókò kan tí obìnrin bá fẹ́ bímọ, ó lè jẹ́ bóyá lẹ́yìn ọjọ́ 3 Ni ó tó jí sáyé ńgbà tán bá ṣiṣẹ́ abẹ fún un tán. Ṣùgbọ́n láyé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́.
Kódà fúnra ara rẹ̀ gan ni ó gbọ́mọdélé.
Láyé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹlòmíì gan láàrin 30 ìṣẹ́jú yóò ti jí.
Àlejò wa, ẹ jẹ́ ká sáré dókè lọ́nkà lórí mọ́mi tá a bá dé kẹ́ bá tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká sáré dókè lọ́nkà lórí mọ́mi, má ìkúrò bẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV náà lẹ ṣì wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé iná fa ṣàfojúsùn ayé tó rẹwà níbi tẹ́ wà ń bẹ̀ wọn. Orí ètò yín ìgbàlódé náà lẹwà. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, kí ni nǹkan tá a ti ń pẹ̀kẹ́lù? Òun náà ni ìyàtọ̀ tó ti dé bá bí wọ́n ṣe bímọ ní ayé àtijọ́ àti ní òde òní, bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ abẹ ní ayé òde òní láti fi bímọ, àwọn ìyàtọ̀ tó ti wà níbẹ̀ sí ti ayé àtijọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lẹ́ bá wa tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe kó tó di pé a kọjá sókè lọ́hùn ní pé báyìí bí wọ́n bá ṣiṣẹ́ abẹ fóbìnrin, láàrin 30 ìṣẹ́jú yóò ti jí sáyé.
Bẹ́ẹ̀ ni o.
Láyé àtijọ́, wọ́n sọ pé lẹ́yìn iṣẹ́ abẹ, wọ́n lè sọ pé kó má tí ì jẹ nǹkan tó le, kò tí ì gbọ́dọ̀ jẹ yán, kò tí ì gbọ́dọ̀ jẹ sẹ̀mó lódidi oṣù 3, odidi oṣù 1. Ṣùgbọ́n láyé òde òní, láàrin ọjọ́ bíi mélòó kan yóò ti máa jẹun tí Tó bá wù ú.
tó bá wù ú.
Ìmọ̀ ló débẹ̀ tí ò rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Bí wọ́n bá wá gbérù mọ̀ yìí kalẹ̀ láti dóòlà àwọn ìyá lọ́mọ àtọmọ inú wọn ní ọjọ́ òkúnlẹ̀, ní tó dáa ni.
Àbí?
Ìdásí Ọlọ́run la sì lè pè é. Ìdásí Ọlọ́run ni. Ẹlòmíì tó bá sì wò pé bóyá ìrora àti bímọ lọ́jọ́ òkúnlẹ̀ pé ó lè nira jù fóun, ó lè lọ sílé ìwòsàn pé ó dáa o, dókítà o, tí ó bá ti yá o, ẹ bá mi fi abẹ gbé ọmọ Ìjáde.
ọmọ jáde.
Kódà gan níbi tí technology ti tún advance dé lọ́dọ̀ wọn òyìnbó ti tún ju tiwa yìí lọ, tó yẹ pé wẹ́rẹ́ ni obìnrin ó bímọ ọ̀hún. Lọ́dọ̀ tiwọn náà, wọ́n ti ní oríṣiríṣi àwọn ẹ̀rọ tí wọ́n ti wò pé obìnrin kò lè dọ́mọ ìbí o, obìnrin ó lè dọ́mọ ìbí o. Ẹ̀rọ ó ti sọ fún wọn. Lákòókò kan, ìkan náà ọmọ mi, nígbà tí a fẹ́ bí ọmọ òun, ìyá ọmọ ti ń lébọ̀ láti bí òru àná tí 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 ó sì lébọ̀ dàárọ̀ ọjọ́ kejì. Láàrin òru, ó sì ní iye obìnrin tó bímọ kílẹ̀ ò tó mọ́ ní wọ́ọ̀dù tá a wà. Ó ní iye obìnrin tó bímọ kílẹ̀ ò tó mọ́. Ṣùgbọ́n gbà lẹ̀ mọ́ tí àwọn nọ́ọ̀sì pè mí tí ó dà ń pé bóyá ìyá ò ní lè dá Ọmọ ìbí o, pé bóyá èmi ò tiẹ̀ jàǹpátá pé ọ̀yá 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 ọ̀yá, èyí téèyàn máa fi àkókò ṣòfò dànù tí kò tún wáyé dáńdé.
ọmọ yìí bí o.
Lẹ́sẹ̀kẹsẹ̀ la ṣètò bí wọ́n ti gbé ìyàwó tíátà. Ìyá gan fẹ́ máa bẹ̀rù. Nọ́ọ̀sì bá ní, "Ah, ẹ ṣe sùúrù madam, pé ọkọ yín tó yẹ kó máa bẹ̀rù gan kò bẹ̀rù, kí ni ìṣòro yín?" A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àti ìyá àtọmọ àgbo wọn láyé àtàlàáfíà.
Ní wẹ́rẹ́.
Ṣùgbọ́n wọ́n wá sọ kinní kan, bí wọ́n ti bí ọmọ gẹ́rẹ́ tí wọ́n gbé ọmọ ń jáde tán, láti ṣe lọ fọmọ lọ́ksíjìn, wọ́n ní ó ti fẹ́ máa rẹ ọmọ tó látàlẹ́ àná lọmọ ti múra láti jáde tí ò ráàyè jáde. Wọ́n á sọ pé wọ́n ló ti fẹ́ máa rẹ̀ ẹ́ kíákíá, wọ́n tètè fún ní oxygen. Bí ò bá wá sírú mọ́ ńkọ́, kí lẹ rò, kí lẹ mọ̀ pé tí ó ṣẹlẹ̀ tí ò bá sírú mọ́ wípé a lè ran obìnrin lọ́wọ́ láti tètè bímọ nírọ̀rùn, tí ò bá sírú mọ́ ńkọ́?
Ká tún wá wò ní abala yìí pé iṣẹ́ mọ̀ pé ìka ò dọ́gba. Ọlọ́run ṣe fún àwọn kan ju àwọn kan lọ. Ṣé wàá mọ̀ pé tí wọ́n bá ní ó yá, iṣẹ́ abẹ́ yá, ẹlòmíì kò tí ì rí owó jẹun sẹ́nu ara ẹ̀ kó tó di pé yóò tún kó iṣẹ́ abẹ́lẹ̀. Abala yóò tún kọ́.
Ara àwọn ìdí tí àwọn èèyàn fi ń bẹ̀rù iṣẹ́ abẹ fún obìnrin tó bá bímọ láyé àtijọ́ nù.
Torí owó.
Even láyé òde òní, owó jẹ́ factor kan nínú
Ẹ̀rù tí mọ́ ń bà wọ́n.
ẹ̀rù tí ń bà wọ́n, torí kọ́lọ̀ Olódùmarè kó bá wá yí Nàìjíríà padà sí rere.
Bá mi.
Bí àpẹẹrẹ, ní ìlú Oǹdó tá a wà yìí, níbi ọdún bíi 8, bíi 7 sí 8 sẹ́yìn, Ìjọba kan wà ní ìpínlẹ̀ Ondo tó jẹ́ pé òun ló ṣètò mother and child fún àwọn aboyún. Aboyún tó bá fẹ́ bímọ ńbẹ̀, tó bá ná owó tó pọ̀ jù tán ní ₦500.
Níbi ibẹ̀.
Bẹ́ẹ̀ ni, 50 náírà ní 500 náírà ni yóò ná, ₦500.
Pé owó tó jábọ́ lọ́wọ́ rẹ̀.
Ìjọba kan ló máa ṣètò yìí, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí ní ìpínlẹ̀ Ondo. Tó bá jẹ́ pé irú ìjọba tó ṣerú ètò òun ní ìpínlẹ̀ Ondo yìí, tí irú ẹni bẹ́ẹ̀ tó wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó wá gbérú ètò òun káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bó o lè rò pé àti bímọ yóò ṣe rọrùn tó fún àwọn aláboyún wa?
èèyàn
Owó, gẹ́gẹ́ bí ẹ ti wí, ó jẹ́ ọ̀kan nínú ẹ̀rù tí ń ba àwọn èèyàn fún iṣẹ́ abẹ. A sì ń fi àkókò ìpàrọwà sí ìjọba. Irú àwọn ètò rọrùn, ètò àlàáfíà yìí, aráàlú alẹ́tọ̀ọ́ sí i, a nílò rẹ̀ láwùjọ wa. Ṣùgbọ́n kọ́lọ́n Lódùmarè kó bá a fi ọ́ tọ́ àwọn tí ń bẹ ń jọba lọ́kàn, torí àwọn tí ń bẹ ń jọba láyé òde òní, wọn ò mọ̀ ju owó kíkó jẹ, owó kíkó jẹ ni.
Ẹ bá mi.
Gbogbo ó ní iye tán bọ́jẹ̀tì fètò ìlera lọ́dọọdún lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti kó gbogbo rẹ̀ jẹ tán. Kódà gbogbo àwọn ìrànlọ́wọ́ tí àwọn orílẹ̀-èdè bòmíì tí wọ́n tún ń ṣe fórílẹ̀-èdè wa, àwọn kan náà ti ń bẹ lẹ́nu iṣẹ́ ìjọba, àwọn ní tún dabarú rẹ̀ tí ń kó jẹ, kíkó jẹ, kíkó jẹ, kíkó jẹ ló wá jẹ́ kí gbogbo rẹ̀ kó nira fún mẹ̀kúnnù. Kódà ẹ̀rù àti bímọ gẹ́ńbẹ́ lòmíì báyìí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n sọ pé iṣẹ́ abẹ tí wọ́n ń bá bíi ₦250,000 kúrò ní iṣẹ́ abẹ pé a fẹ́ bímọ, Kí lọmọ ó jẹ?
Kí wàá lọmọ ó jẹ?
Kí láà fi tọ́jú ọmọ? Sọmọ ò ní relé ìwé ni. Ṣùgbọ́n ìjọba tó láàánú aráàlú, ó lè wọ́ ọ̀nà àbáyọ tó lè jẹ́ kí gbogbo nǹkan rọrùn, bí ìjọba ìkan tó wáyé ní ìpínlẹ̀ Ondo bó ti ṣe nígbà kan tó sì rọrùn fún gbogbo èèyàn. Ìjọba Nàìjíríà lè ṣerú rẹ̀ fún ìrọ̀rùn gbogbo aráàlú.
Ní ìwòye titi yín jàre, ǹjẹ́ ewu kankan tiẹ̀ wà nù kí wọ́n ṣiṣẹ́ abẹ? Torí Olúgbénga ló ní à ewu pọ̀ ń bẹ o, àti wípé kí tiẹ̀ gan ni ó jẹ́ ìbẹ̀rù àwọn òbí wa ní ayé àtijọ́ náà tó wá tún fi jẹ́ pé wọ́n tún fi kún ara àdúrà pé à ń fa bẹ́ gbẹ̀bí ewúrẹ́ o, à fi ń gbẹ̀bí àgùntàn. Torí èmi ò tiẹ̀ rí nǹkan kan ìjayà ń bẹ. Kí gan ni ìbẹ̀rù àti pé ewu wo ló tún wà
Ká sọ tòótọ́, ó léwu. Bẹ́ẹ̀ ni, ìrìn àjò ikú àti ìyè ni. Ju gbogbo rẹ̀ lọ, gbogbo tí èèyàn bá fẹ́ ṣe, kéèyàn fi lé Ọlọ́run lọ́wọ́.
Ọwọ́
Èèyàn fẹ́ lọ ṣáláńgá láti lọ ṣe gá, èèyàn ń fi lọ́lọ́run lọ́wọ́ á bọ̀, nítorí pé a fẹ́ bí odidi èèyàn jáde sáyé. Iṣẹ́ abẹ wà, ewu wà nínú iṣẹ́ abẹ ṣíṣe, ṣùgbọ́n nípa ìmọ̀ tí ó ń gbòòrò sí gbogbo ìgbà, gbogbo àwọn ewu, àdínkù tí ń bá àwọn ewu náà. A ti gbọ́ ẹni tán ṣe operation fún tó jẹ́ pé wọ́n ó gbàgbé needle, wọ́n ó gbàgbé pin, wọ́n gbàgbé sísọ́ọ̀sì sínú obìnrin.
sínú
Àti ẹni tó jẹ́ pé ibi tán ti ṣe operation fún, ẹ̀jẹ̀ tán gbà tó jẹ́ pé ẹ̀jẹ̀ ẹni tó ní HIV, tó ní kòkòrò àrùn kògbóògùn ní ẹ̀ ń fún un, àbí ẹ̀jẹ̀ tí ó padà pa obìnrin lára. Onírúurú ewu ló wà ńbẹ̀, ṣùgbọ́n nípa ìmọ̀ tó ń gbòòrò lójoojúmọ́, a rí pé àwọn ewu yìí, wọ́n ṣe kí ni o, wọ́n ń dín kù. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ká fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́. Bó bá jẹ́ pé bí ètò ìlera bó ṣe rọrùn gbẹdẹmukẹ gbẹdẹmukẹ lọ́dọ̀ àwọn òyìnbó ló ṣe rọrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ewu yìí, ọ̀pọ̀lọpọ̀ ní 90% ewu yìí yóò dínkù. 90% àwọn ewu tó wà nínú àti bímọ pẹ̀lú iṣẹ́ abẹ yóò dínkù pátápátá. Ọlọ́run ti ń ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ojú wa náà ti ń la o. Ṣùgbọ́n kọ́lọ́run Lódùmarè kó fún wọn tí ń bẹ níjọba, kó fún wọn ní ojú inú tí wọ́n fi ṣètò ìrọ̀rùn aráàlú.
kó lè bá a rọrùn fún gbogbo wa.
Torí gbogbo à ń gbàgbé sísọ́ọ̀sì, à ń gbàgbé nídù, àbí à ń ṣe nǹkan gé lára obìnrin yìí, á ó rí àkótó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó.
Kò wọ́pọ̀ ń bẹ̀.
Kò wọ́pọ̀ lọ́dọ̀ wọn, torí pé ètò ó wà nínú gbogbo tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, kéèyàn fi gbogbo ẹ̀ lé
ọwọ́ Ọlọ́run ni.
Kí aláboyún wa kó wọ tíátà láyé àti àlàáfíà, àtòun àtọmọ jáde láyé àti àlàáfíà.
Àmín. Kí wọ́n jọ jáde, Àmín.
Lẹ́yìn ìbímọ náà, kálàáfíà kó wà lórí wọn.
Àmín.
Àmín.
Ọwọ́ Ọlọ́run gbogbo rẹ̀ wà.
Àmín. Àmín. Ẹ ṣé púpọ̀, àlejò wa. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ tí àlejò wa ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀. Mo lérò pé ẹ ti di èyí tó jẹ́ ti ń mú níbẹ̀. Ẹ ó wá wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀fun báyìí òun ni kò jẹ́. Ẹ àkókò wa ó ti kó wa ní pàpamọ́ra, ṣùgbọ́n títí di ọjọ́ mìíràn tí a tún wá tí ojú mò ń máwòrán yìí ni wọ́n á gbà ládùúrà pé ojú tẹ fi ń fò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.
Olódùmarè. Tútù tútù báyìí là ń bá lolúwẹ̀rí. Gbogbo ọ̀nà yín, ìwọlé ìjáde yín kò ní bẹ́ẹ̀ máa ráyé nínú ìṣiṣẹ́ tẹ́ máa gbé ẹ̀ ní gbé lékú lọ́wọ́, ẹ̀ ní gbé lárùn lọ́wọ́. Èmi mo wá tó báyìí, mo jù báyìí, mi ìgbéraga ni mo máa ń gbàdúrà pé kọ́lọ́run má gbé wọ̀ mí. Orúkọ tèmi kò yí padà, èmi lÓlúwàgbémiga Olúwàgbémisọ́lá Sàlámù, bàbá tó bí mi lọ́mọ. Mo wá fásìkò yìí dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi kejì náà dágbére fún yín.
Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò ti tòní, àsọ wípé ẹ ṣé o. Ẹ ti gbọ́ púpọ̀ nínú ọ̀rọ̀ tí àlejò wa sọ, gbogbo kò kárí nǹkan tí wọ́n sọ tèmi ti ẹ̀rí gbámú oní wípé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ fi sọ́wọ́ Ọlọ́run. Bóyá ẹ̀bí fúnra yín ni, ẹ fi sọ́wọ́ Ọlọ́run. Tó bá sì jẹ́ pé títa bẹ́ẹ̀ náà ni, ẹ fi sọ́wọ́ Ọlọ́run, torí nǹkan tí tó da yín fàdé tó kù díẹ̀ káàtó náà ń fàdúrà. Gbogbo bá ṣe kú ṣe mọ̀ ṣe ìgbésí ayé wa, Olódùmarè ó mọ̀ tọ́ wa sọ́nà. Olúwaṣeyìfúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́ títí dìgbà míì táwọn pàdé lórí ètò yín, ètò wa Àtúnríláyé. Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀kọ́. Olódùmarè mọ́kọ̀ àtúnrí wa.
Ó ẹ̀yin aráalé, àti èmi àti Ògúntóyè Ṣèyí fún mi pẹ̀lú àlejò àlà ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.